Ifápọ́nlé kọ́.
Ibi asín sínú lọ́ọ̀kan. Ajá. Ifápọ́nlé.
Ó bàbá.
Ọmọ pọ́lá lọ́dún mọ́lódò.
Ọdún tá a mọ̀ sí lọ́dọọdún.
Bẹ́ẹ̀ ni, tí gbogbo èèyàn wọn mọ́ bá wa yọ̀ káàkiri gbogbo àgbáńlá ayé tọjọ́ mọ́ ṣàjọyọ̀. Ọlá ni.
Ẹ ṣé ọ̀rẹ́ yín náà ń bọ̀?
Adífọ́lá.
Ẹ bẹ́ẹ̀ ni.
Wọ́n bí dá kó mọ̀ wá. Ó mọ̀ pé wọ́n bí ọ ní. Torí tiẹ̀ náà la fẹ́ tètè bẹ̀rẹ̀ ètò. Nípa owó tí mò ń tọ́jú sí ọ lọ́wọ́ láti gbà ẹ́ wá. Báńkò ká lè tètè bẹ̀rẹ̀ ètò lálẹ́ yìí. Ó ti yọ ọmọ páwọn èèyàn jẹun lọ́la. Ká jẹun wá sí gbogbo ẹ̀, ó ti yọ.
Sporty bet.
Ta ni jẹ́ bá wọn? Kí ló ṣe é? A ní ó bá ń kówó ká tètè bẹ̀rẹ̀ ètò.
Mo fi ta tẹ́tẹ́.
Ó ṣe kí ni?
Mo fowó gba tẹ́tẹ́.
Kò sọlọ́dẹ tí ó torí atẹ́gùn lọ ìbọn o, àfẹ́ ní èṣù bá ń ṣe.
Bàbá ní ẹnu sùúrù náà. Bàbá, Ifápọ́nlé kọ́.
Ibi asín sínú lọ́ọ̀kan. Ajá ó ti lọ.
You get it? If you don't get it, forget about it.
Dúró awo o sì bá ń like rẹ̀, kó comment, kó share rẹ̀, kó sì follow mi, yóò dáa fún ọ. Ó káre, ó káre, ọmọ rẹ bí yẹn yóò dáa tí ò ní ta.